So this year is year of ẹ̀san. It's whatever you sow before that you will reap. Many governors will lose their brother. Many governors will lose their children. Then some of the old governor, president will die. Commissioners will die. Even in Ogun State, three commissioners will die. Then three traditional rulers will commit suicide. And then three will be dethroned. You see? Ṣé nǹkan tẹ kọ́ ní Mẹ́kà nìyẹn? Ṣé nǹkan tó kọ́ ní Mẹ́kà nìyẹn náà? A ti mọ̀ kórí àwọn aláàfáà tẹ́lẹ̀, orí wọn kọjú sórùn alẹ́. Nígbà tẹ́nìkan lọ tó dé tó lóun aláàjì. What's the meaning of aláàjì? Àlejò. Kò sí nǹkan tó pé we have two Sultan of, we may even have two emir of Kano A and Kano B. Because Tinubu is going to touch Kano before he leave. They are going to break Kano into two. And they are going to break Oyo State, that's Ibadan, into three. Fúnra ibi tó ṣe nìyẹn, wọ́n correct lójú ayé ẹ̀. Ibi tó ń ṣe sórílẹ̀ èdè, ibi tó ti bí nìyẹn, wọn àtàtìkù. Bẹ́ẹ̀ náà ṣe bí fún wa ní Bàkàsì. Ó yẹ kí wọ́n máa gba Bàkàsì. Oh no. We have 9 months more. Ká tó dìbò tó ń bọ̀, ànírántí petrol.
Kí láwọn ọmọ lò sà?
Okay, we kerosene dancing. Ọjọ́ wo ló ra kerosene wẹ̀yìn?
Àti ẹ̀ ló mọ́ ń lé wa. Tóyìn sẹ́yìn náà ń lò ní.
Kerosene ti lọ, tó ti lọ tìfìtìfì. Then ní petrol náà máa lọ. Battery car máa bẹ̀rẹ̀ before July, August.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Tí ẹ ti ń wò wá.
Must be on the table.
Ẹ kúlé ní àkàrà lé ẹ̀rọ wa ní akẹ́ ọ̀yàn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà àti dé sí ọ̀dọ̀ bàbá wa, wòlíì àgbáyé ní MKO Tibetan, bàbá dáadáa. Wọ́n ní àwọn tó ní ohun tí àwọn fẹ́ bá wọ àgbáyé sọ, kí sọmọ Nàìjíríà nìkan, pàápàá lórí ìwé àsọtẹ́lẹ̀ fún ọdún 2025 tí wọ́n ti kù sí láti ọdún tó kọjá. Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti ṣe ìkójọpọ̀ ẹ̀, àfẹ́gbé jáde. Ṣùgbọ́n inú oníkọ̀ náà ni àti gbọ́pọ̀n. Ẹ wá mọ́kànlẹ̀ tó ẹmu tọwọ́ ẹmu tí àìkú ti ṣe baálẹ̀ tọrọ. Bàbá, ẹ mọ̀ kú lẹ́sà o.
Thank you, sir.
2025 prophecy, bó o ló ṣe fẹ́ lọ?
420, 425.
400 pages, wow.
425 Is it?
Eléyìí, iṣẹ́ ẹjọ́ mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, wákàtí mélòó?
Just 3 weeks.
3 weeks. Sí ìtẹ́ tí ń bábọ̀ láti ilẹ̀ láti àìmọye ọdún sẹ́yìn àti eléyìí tó fẹ́ jáde yìí, tá a gbé jáde, tá a ṣèkó jáde níjọ́ Sunday tó ń bọ̀ yìí.
On the 8th.
Kí ni ìyàtọ̀? Kí ni ìjọra? Kí ló mélèé yàtọ̀ tó ta ti ń bábọ̀ tẹ́lẹ̀?
Ilé is encyclopedia.
Ìwé ìmọ̀ yágbóyájù.
All the 36 states of Nigeria, Babangida, everybody. And then the governor, the president, then Africa, African Cup of Nations, then the one of UEFA, then all the whole and
Ló tọ́ọ̀ṣì.
Yes, sir.
Ọ̀rọ̀ aláàfin tó ń jà ràn yín lẹ́yìn náà, gbogbo ẹ̀ náà ṣe gbogbo ẹ̀ náà làbà ń bẹ̀.
Those are small things. Where is Oyo in the world? It's a small place.
In the world.
It's a small place. And the group of people living around the place, they have their own myopic way of doing things. So God cannot be so worried about Oyo. Even God cannot be stressed about Nigeria. Yes, sir.
So we want more of this, sir.
Yeah, because the way you journalists at times normally propel or the way you put salt into some wounds at times made the wound to be prolonged. This book is telling us what Tinubu should do. And from this book, we may likely have two Sultan of, we may even have two emir of Kano A and Kano B. Because Tinubu is going to touch Kano before he leaves. They are going to break Kano into two. And they are going to break Oyo State, that's Ibadan, into three. Because the land state of Ibadan is a five state in the northern, in the Igbo states. So automatically. So that's why Igbo has excess money to do rubbish things. So if all these things are properly calculated, so one governor cannot govern Oyo.
That was what made the governor to be swollen-headed. So nobody can talk to him. Nowhere they can wound him. No, it's a lie. So they have to divide that place into three and create more local governments.
So more states will emerge.
Yes, and they should bring back the River Basin Authority. The River Basin Authority that we have before. Then all these things, all the toll gates has to come back. We want to get a good road. This is what next. What next? So the summary of what is the book, What Next?
So sir, ìran tí Ọlọ́run fi hàn yín nípa Nàìjíríà nìyẹn.
Bẹ́ẹ̀ sir.
Pé the way we are going, more states will emerge.
We are going to Generate the money we need in Nigeria from Nigeria.
Then
You know when you are going through the, but when you are going from Abeokuta Express, when you leave the Lagos State part of the road, you're supposed to pay to Ogun State. Then when you enter Lagos, you pay to Lagos. So whatever they made from the place, like we have the toll gate in Nigeria, so we need to bring it back. All countries who have succeeded in life, that's how they govern their roads. All the money they are making in America, Canada, everywhere, is just on the road, at the port. Then school come later, hospital come later. So that's the problem. So this book, we go to the table of the president, go to the table of all the whole 36 state governor of Nigeria. Yes, this is the template. So it's not the people, a lot of fake pastors, fake prophets are in this country, this part of the world. So they might be preaching and be say, "Oh, the Lord just revealed." It's a lie. They are not prophets. Jeremiah 1, 1 to 10. He said, "Ever before you were born, I've made you a prophet." So this is making number 24 books of prophecy. Then another three books for sermon medicine. That people should stop preaching prosperity. God is not in charge of prosperity. When you work, you pay. When you render a service, they need to pay you. God doesn't bless.
Baba, we've been into a new year for
Nothing new in it. It's a continuity.
For
It's a carryover the year. We have January. How many January? If you are 56 years old, that means you have covered 56 January. What do you do with all those January? You wasted it. Then what did you do with the 22, with the 57 February? So they're still giving you time. If you can still correct it. Ezekiel 33, that's what he told you. He said, "I'm a God of second chance, even third chance." Then he said in the book of Isaiah 1, from verse 14 to the end, he said, "If your sin is as red as a sackcloth, then when you come back to me." So automatically there's no new year. It is the English people who scheduled the whole thing. When we are still sleeping, they're already on the road. So that's the problem.
So my question is, we have gotten into a new year for over 30 days.
Don't say new, it's not new.
Okay, we have gotten into
This is the clothes you brought here last year. And that's your car.
Okay, sir.
Your wife still remain your wife. Your children, then what is new?
So another year, maybe okay, maybe better put it that way.
Another opportunity is still given to us.
Okay, another opportunity. Yeah, and we have been into another opportunity for well over 30 days.
Yes, sir.
Many have given out their prophecy long before now. So coming out now, after about 32, 33 days, into another opportunity.
Yeah, because you can't force the hand of God. Those who brought their prophecy for 2000 for January, ask them where they got it. Because we are moving into 2000, we are moving to Canaan. But you are telling us what we are going to meet in Canaan. In Egypt is a lie. You must enter the year before those things. This is where you are going. And this is what you are going to meet on the way. Because it said in the book of Numbers 14, from verse 10 to 21, says, "You use this stubborn child, you have offended me 10 times. And anybody below 18 will get to the promised land. Anybody above will not go to the promised land." So that's what he said. So, my brother, this is what the Lord has revealed. Everybody has to take it home and peruse and read through and pick up their own. It's just a sea caution. It's just what? A sea caution. So don't go that way, go this way. This is the way. That's the way. Because it said in Isaiah 43, He said, "Once you are precious to me, I'm going to destroy people for you." So that's what he said. So, my brother, it's never too late. And this is the time he has set that the book should come out. So that's it.
Bàbá, bí a ti á wọnú báyìí tí bàbá yìí ti ní opportunity tuntun yẹn ní ká bá pè ní ọdún tuntun mọ́ nínú ìwé tí a fẹ́ ṣe ìkójáde ní Sátidé tó ń bọ̀ yìí.
Yes, on the 8th.
Bó o ní ó ṣe jáde tí adégbára tí adégbòrò tí kálukú náà lè fi rí tiẹ̀ mú ń bẹ̀ pé à ìkìlọ̀ rèé o, wọ́n ní a mọ́ rìn báyìí, wọ́n ní a mọ́ ṣe báyìí, bó ló ṣe fẹ́ wáyé?
With the help of DHL, everything will be circulated. And the people I'm going to employ that will take it to all those governors. That's all.
What about the masses, sir?
Yeah, the masses will not The masses will be only hearing from you people.
The populace.
And then when you look at the masses, they don't listen to good news. They only listen to bad news. That's masses in Nigeria. Trailer fell in Enugu. Trailer fell in Niger. It's the fault of Tinubu. Tinubu is supposed to be the driver to drive the. So they don't see any fault in themselves. So automatically they don't have a place. Even by now, the masses don't supposed to be in the city for now. Journalists, teacher, everybody supposed to be in the farm. January, February, March. Go and put something in the soil. The biggest company the Lord created is the land. That's Psalm 24. Ó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ẹ lọ dáko. Teacher máa jẹun, journalist máa jẹun, blogger máa jẹun. Ẹ yé wọ́ọ̀dì ọjà mọ́. Ẹ̀yin lẹ mọ ibi tí fùfú ti wọ́n, tẹ̀lé mọ ibi tí iyán ti wọ́n. Nígbà tẹ́ ẹ̀ lódó ńlé, tẹ́ ẹ̀ lọ import ọbẹ̀. So automatically, ìyẹn ni kẹ́ yọ kúrò lọ́dún yìí. And that's what he said. Because he said in the book of that same Genesis 9, verse 11, he said, when the son of Noah, Shem and Ham, when they came down from the ark of, after the flood, they were tilling the land. Then when you look at Genesis 26, from verse 1 to 10, he said when Isaac, all the well which they have seized from his father, he started working on it so that he can put, he started irrigation farming. Then when you look at Genesis 12 and Genesis 13, everything. Formerly, Abraham was poor, now he's rich in cattle, this, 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 and that. So that's how. So which all the mistake we made last year, we should correct it now. Going to Alausa for a whole year, looking for contract, don't go again. Go to your farm, go and farm. Going to the Sunshine State, that's Ondo, because Ayetiwa was your schoolmate. Then you are hiding in the hotel for 3 months just to see Ayetiwa. Do you vote for him? Why are you looking for him? What does he have to offer you? And this is how we waste our time. We should not waste our time again. Because Ecclesiastes 3, chapter 1 from verse 1 to 5, said there is time for everything. Time to plant, time to grow, time to harvest, and then how to hibernate. This everything is there. You should follow it. If you say God bless anybody this year, they will revoke it. God bless those that have a handy job. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ lọ́lọ́run máa bùkún. And when you look at John 6 and John 7, from 4 to 5, ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. Telling Philip, ó ní ta ló ń lóhun tó jọmọ́ bí oúnjẹ? Ó ní wọ́n ní ẹja wẹ́wẹ́ àti àkàrà márùn-ún. Then they build on that. Then when you look at the book of 2 Kings 4 and 5, ó ní ọkọ mi was a clergyman before, but now nígbà tó sick, àgbé káàkiri, gbígbé káàkiri tá gbé káàkiri, ó dàbẹ́ ni pé ó kú. Àwọn tá a yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ wá mú ọmọ mi.
Èlíṣà wí fún un pé, kí ni èmi ò ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní ní ilé?
Hallelujah.
Òun wí pé
Kí ló sọ bẹ́ẹ̀? Kí ni ìwọ ní sílé? God will never build anything that has no foundation. Tó bá rẹ́rìn ọ̀rẹ́ ẹ̀ tó jágbà, tó forí lamọ́, tó dé gbogbo ẹ̀, tó lọ jówó, tó ṣe gbogbo, tó lóun ti arrive, tó gbé ẹ má bọ̀ ẹ kéésì mo wá pa lọ.
Kí n má lọ.
Serve them round. Ó ní nǹkan tó lè bàjẹ́ lórúkọ ẹ̀. Ẹ lè wá mẹ́kan kó wọn pépà gbé ẹ. Ṣèbí ọba sáyì ti lọ mú gbóǹbì kan rí tó ẹ pé wọ́n ká gbogbo wọn pọ̀ lọ́dẹ̀ kó wọn, wọ́n àdéhùn kàdí ẹ̀ later, ó bẹ àwọn ọlọ́pàá bẹ wọ́n ṣàtìmọ́lé. So gbàtọ́ rìnrìn kúrin. So this year, watch your step, and then the company you are going to work with, be careful. So this year is year of ẹ̀san. Is whatever you sow before that you will reap. Many governors will lose their brother.
Many governors will lose their children. Then some of the old governor, president will die. Commissioners will die.
Lọ́dún yìí.
Even in Ogun State, three commissioners will die. Then three traditional rulers will commit suicide. And then three will be dethroned. You see?
Ọba mẹ́ta.
Yes, sir. When you get your copy on Tuesday, on Saturday, you read through.
Saturday tí a wá fẹ́ ṣe ìkójáde ẹ̀ yìí sà, àwọn ló ń bọ̀, àwọn lẹ pè, ṣé wáyé lẹ pè ní?
Yeah, gbogbo èèyàn ni mo pè.
Kán wá ganu síbí.
Náà wọn lè ganu sí wọn fẹ́ wá gbọ́rọ̀. Ibi òkú náà ti ganu. Wọn lè ganu ní ilé Ọlọ́run.
Wọn kì í ganu bí.
No, àwọn tó náà ganu, àwọn náà ló ń jánu. Ẹnu ni Wàsíù fi powó tó fi kówó jọ. Alágbe ni. So the best ọ̀rọ̀ tó lè kí ló fẹ́ bọ́ lọ́wọ́ ọmọ ọlọ́kọ̀. Ọmọ tó orí ìgbórí títì ló wà, ọmọ orí ìrìn. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ fọmọ ní orí ìrìn ní táìtù tí ò ní hùwà wèrè. Aṣọ wo ló fẹ́ wọ̀ fẹ́ lẹ́dẹ̀ tó ló gbé ẹlẹ́dẹ̀ lọ sí cabinet? Bó fẹ́ lọ ṣe show, fẹ́ lọ ṣe show animal. A máa wá ibi tí wọ́n ti ń wẹ̀, ibi tẹ́rẹ̀ wà káàkiri nìyẹn náà. Ṣé wọ́n mọ̀rọ̀ ọmọ tó ń bí? Ọmọ ọmọ tó bí náà. So automatically ó ga ní ó lanu ó làdí kí ọkàn mi. Òun lórí wọn bẹ́ẹ̀. Ẹni téèyàn bá sùn tí ló ń jarun pálù, àwọn ẹgbẹ́ ẹ̀ náà ni. Bí àwọn tó tẹ̀lé lọ́yàn bá jẹ́ gbẹ́gbẹ́, òun kọ́ ló fún wọn ní invitation náà. So wọn kò fún wọn ní invitation, wọn kàn wá ni. Ṣé bí bàbá yẹn ti wọ́ọ̀nù wọn kó tó kú? Bàbá Muyideen Bello, wí ẹ jọ, ẹni tó kú ò ṣe mistake. Tẹ bá débẹ̀, ẹ pẹ̀tù sí àwọn tó kú nú, kẹ máa lọ lé yín. Ká máa dun rice, ká máa gborí fence, ká lọ máa gun kinní yẹn o. Oúnjẹ kan, ṣé nǹkan tẹ kọ́ ní Mẹ́kà nìyẹn? Ṣé nǹkan tó kọ́ ní Mẹ́kà nìyẹn náà? Á ti mọ̀ pórí àwọn aláàfáà yẹn tẹ́lẹ̀, orí wọn kọjú sórùn alẹ́. Nígbà tẹ́nìkan lọ tó dé, tó lóun aláàjì, what's the meaning of aláàjì? Àlejò. Kò sí nǹkan tó pé ń bẹ̀ náà. Then tó bá wo orúkọ tó ń jẹ́ wọ̀nyẹn, Wòsílà, tìbí tọ̀hún, wọn mọ mí nìyẹn. Gbogbo orúkọ tí Lárúbáwá fún wọn yẹn, wọn mọ orúkọ ẹ̀. So that's it. Wọn ní àwọn tó ń bọ̀ ní Sunday, Saturday, wọ́n fẹ́ wá rí ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n wá ganu.
Wọ́n wá fẹ́ rí orí Ọlọ́run. Àwọn tó níjọba ọ̀run, àwọn tọ́rọ̀ Ọlọ́run jẹ́ lógún, àwọn ló ń bọ̀. Thank you, sir.
Bàbá, tabalika wò dára sà, nínú ìwé tí a fẹ́ ṣe ìkójáde yìí sà, ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ, ọ̀rọ̀ Tinubu, ìjọba yìí, epo ńgbà kan ká tó wọnú opportunity tuntun tẹ ta wọ̀ yìí, wọ́n yọ bí 100 kúrò lórí owó epo.
Yes, sir.
Nígbà tó di January, wọ́n ti dá padà síbẹ̀. Àwọn kan ní bá a ṣe máa pò ní ojú kan náà rí lórí ọ̀rọ̀ epo. Wọ́n lè ní Port Harcourt ti ń ṣiṣẹ́, wọ́n ní Warri náà ti ń ṣiṣẹ́. Eléyìí nǹkan sà, ṣó tiẹ̀ ṣọ́nà tiẹ̀ bá ń sọ̀rọ̀ lórí ẹ̀? Kí ni àfojúsùn yín? Kí lè ròyìn?
Ah, nípa ẹ̀ẹ́dẹ́pọ̀ nù. We have 9 months more. Ká tó dìbò tó ń bọ̀, ànírántí petrol.
Kí láwọn ọmọ lò sà?
Okay, we kerosene dancing. Ọjọ́ olùdá kerosene wẹ̀yìn.
Àti ẹ̀ ló mọ́ ń lé wa. Tóyìn sẹ́yìn náà ń lò ní.
Kerosene ti lọ, tó ti lọ tìfìtìfì. Then this petrol náà máa lọ. Battery car máa bẹ̀rẹ̀ before July, August. Battery car, solar car, we bringing it in. So tó bá bẹ̀rẹ̀ petrol kan fẹ́ fi tọ́jú ẹ̀ sílé ni.
So ìjọba náà ń gbé gbèsè àti sọ.
Ó ti parí ẹ̀, ó tẹ̀ ti yanjú ẹ̀. Ẹ fàyè lẹ̀ fún Tinubu, ṣe wọn tó lè ṣe, ó ń ṣe lọ lọ́wọ́. Omi ló pọ̀ jọkà lọ, ó ń ṣe o. Ibi tó bá rìnrìn lọ́wọ́, ìwọ lọ sóko, kémi lọ sóko, kóun lọ sóko.
Kí kálukú lọ dá, ká lọ ṣiṣẹ́ àgbẹ̀.
Ìbàdàn máa dé lálẹ́, tàbá máa dé nígbà tàbá ti bẹ̀rẹ̀ sí kórè, àní fàjọba lẹ́sẹ̀ mọ́ ìjọba.
36.
Eh?
36 verse 30.
Eh?
Èmi ò sọ èso ilẹ̀ àti ìbísí oko rẹ di púpọ̀, kí ẹ má bàa gba ẹ̀gàn ìyàn mọ́ láàrin àwọn kèfèrí.
Sọ bó ṣe rí nìyẹn sọ.
Kí kálukú padà sí.
Mo ní tepo yẹn, Ọlọ́run ti take charge. Ṣe bí bàbá Tinubu, Ọbásanjọ́ àtàtìkù, wọ́n ti ta refinery tó ṣiṣẹ́ yìí náà. Ẹ fẹ́ máa yìí ní pàtẹ́wọ́ fún náà, kó fún ní clap.
Tó tiẹ̀ bẹ̀rẹ̀ padà.
Wọ́n tẹ ó ló máa work. Ó ní wọ́n ṣe yẹ̀yẹ́ ọba tó sọ ni wọ́n ní kó wọ mọ́tò àwọn afúnlówó tó lè fi Kó lọ wò káàkiri, kó dẹ̀ yọ gíláàsì ẹ̀ tó bá débẹ̀, kó má dàbí pé ó ṣókùnkùn.
Kó lọ wò ó wò. Bọ́ bàbá ṣe dé àbùkù ẹ̀ fún odidi president tẹ́lẹ̀.
Ẹsẹ̀ tó lóun fúnra ibi tó ṣe nìyẹn, wọ́n correct lójú ayé ẹ̀. Ibi tó ń ṣe sórílẹ̀ èdè, ibi tó ń ti bí nìyẹn, wọn àtàtìkù bẹ́ẹ̀ náà ṣe bí fún wa ní Bàkàsì. Ó yẹ kí wọ́n máa gba Bàkàsì yẹn padà lójú ẹ̀mí ẹ̀.
Bakassi Peninsula.
Yes sir. So téèyàn bá ṣèkà, bá fi hàn. So wọ́n rà ṣé bí ọgbẹ́ máa tó ń kú lọ yẹn náà ló bá ra padà. Ẹ̀yà àdúrà ló dáwó padà, wọ́n ti ta náà. Òun nìyẹn tó fi ń lérí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọ Cameroon tó wá ní Nàìjíríà tó fẹ́ jẹ́ president, Atiku. Atiku is from Cameroon, the mother is from Nigeria.
Òun náà torí wọ́n fi ṣe àwọn òfin rádaràda yẹn. Ó yẹ kán ṣòfin yẹn padà. Ẹni tí ìyá ìbá ti jẹ́ ọmọ Nàìjíríà kò ní rule Nàìjíríà mọ́, kò ní rule state anywhere mọ́. Amẹ́ríkà ti ṣe tiwọn náà sí pé àlè bímọ sí Amẹ́ríkà, tó bá bí ọmọ orúkọ okàn bí for nothing ni. Ah! Gbogbo òfin wọ̀nyí dẹ́kan ṣe wọ̀nyí, toilet roll ní pépà ló fi wá wọ̀nyí. Buhari pàápàá tó bá wòye bí gbogbo àwọn ló ti kú, ó ṣe kí ní wọ́n gbogbo ẹ̀ káàkiri. Kí ni party ẹ̀? Ẹ dìbò fún time. Mo dẹ̀ sọ fún yín nínú ìwé yẹn pé Buhari is people's choice and not God's choice, and what you are expecting from him is not in him, is in the late Tunde Idiagbon. Ó iyì ní Túndé Idiagbon jẹ́ fún.
Tí wọ́n jọ ṣe nígbà kan.
Yes, òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Ẹ̀ṣẹ́ Àtìkù ní Buhari ò ní action náà. Buhari ò lè control ayé àtọmọ tó bí. Buhari ò kì í sọ̀rọ̀. Ṣe ló máa ń yọ bí ọmọ ilá bó ṣe máa yọ ni. Kò sí ọbẹ̀ tí kò sí tẹ́bù tí láò lè dọ̀tí. Bọ̀dá tí kúrò mbẹ́ náà béèrè question mi yàrá.
Bàbá, nínú ìwé yìí náà sà, torí tá a bá wọ àwọn tí wọ́n tún mú tó ń mú àwùjọ wa dání dáadáa, àwọn entertainers ni, the like of Wasiu Ayinde, Ògògó, Fẹ́mi Adébáyọ̀, Fúnkẹ́
Gbogbo ẹ̀ ló wà ń bí yìí. Ògògó, everybody ló wà ń bí yìí.
Ẹ ti sọ pé àwa náà làá mọ ta lólobó kètò inú ìwé bàbá o. Nǹkan tó wà bẹ́ẹ̀, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sáwọn òṣèré lọ́dún yìí? Kí ni ká máa retí?
Yes, nínú wọn ṣì máa tún kú bọ̀ tó ti ń go down. Ó ti ń go down. Àwọn náà ti kọ́ tọwọ́ mọ̀ bọ́ṣọ. Torí tẹ́lẹ̀ kò sí nǹkan tó ní kí wọ́n lọ mú wá. Ṣebí governor Ondo State gbà tó ní kó lọ mú bó fẹ́ jẹ governor, wọ́n ní kó lọ káláboyún méjì wá. Then at the end of the day lóun ò ṣe. Nígbà tó wá díjẹ́ wọn lè bá wọn wáyàn. Ìyẹn ibẹ̀ ni mo ti sọ fún pé nǹkan tó ṣe yóò bọ́ sí o. Olúwa fi hàn mí pé ò ní parí regime yẹn, kò parí ẹ̀ náà. So àwọn people wọn wà desperate. Àwọn tó harvest organ tó ń pààyàn káàkiri, béèrè pé àwọn wo náà kó fún, béèrè lọ́wọ́ pé àwọn kan tó ń lọ ń gbé wọ̀nyí dáná kó fún àwọn politician wọ̀nyí náà ni.
Ta ló ń gbà á?
Àwọn politician yìí náà ni.
Ta ló ń lò ó?
Ọlọ́pàá bá tiẹ̀ mú wọn ká tó dalẹ́, wọn ti gbé mọ́tò lọ́bẹ̀, wọ́n ti lọ bail wọn. So orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ bá dẹ̀ ti pọ̀, àlàáfíà ò lè sí mbẹ̀. Go to Rwanda today, ó ní mọ̀ pé Nigeria, Africa ló wà. The place is peaceful. Nobody talk about tribe, nobody talk about it's about the progress of the place.
So àwọn entertainers.
Yes, they are going to have their days if they come back to God. If they can come back to God. Because of the many wọn ní talent entertaining. But wọ́n lówó tí wọ́n fẹ́ fi bu àwọn kan mọ́lẹ̀. Then táwọn mi bá dẹ̀ gbé nǹkan kan jáde bí fíìmù and everything kan hijack ẹ̀. So àwọn ìwà wọn yẹn ò dáa. Then ká kó àwọn ọmọ àwọn obìnrin lọ sí location káàkiri, kí ló máa bá wọn sùn. Ìyàwó níyàwó làwọn eléyìí máa jẹ́. Bàbá kan tẹ̀ tún defend ẹ̀ time tí bàbá time tí máa yìí lọ sẹ́wọ̀n ẹ pé wọ́n ṣe máa pẹ́ tó ti ṣe irú ẹ̀ ẹ ní kọ́ ni gbogbo ẹ̀ ti wáyé, anything ló lè lọ tí wọ́n bá lọ location. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Then because Psalm 33 verse 6 to 10, ó ní ojú Olúwa káàkiri lára ẹni rere àtẹni ibi. So ẹ ṣe jẹ́ ká máa lo gbogbo ọjọ́ wa mẹ́ni pé ọ̀la ò ní sí. Tá bá ti ń lò bẹ́ẹ̀, we be able to get to where we are going. Torí that's the only thing. Tá bá ti ń lò bẹ́ẹ̀ ni pé kò sọ́la.
So kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
In anything. Wọ́n rán wa wá síbí yìí ni. Ilé mẹ́jọ, ilé 15 wọ̀nyí tá ló fi rán wọn. Ọjọ́ kan náà máa yọ wá jáde kúrò ńbẹ̀. Second Samuel 14:14, Psalm 49, Ezekiel 14:14. Then when you look at what happened between the life of Saul and David in the book of First Samuel 24 and 23, you see the whole thing. It's there.
Àwọn wòlíì kan tẹ̀ sọ pé Bàbá Ìjẹ̀ṣà wọn ní kó máa retí ìdáǹdè lọ́dún yìí. Ẹ̀yin náà sì sọ tẹ́lẹ̀.
Jíṣẹ́ kò sí lọ káàbọ̀, wọn máa túlẹ̀.
Wọ́n á tú Bàbá Ìjẹ̀ṣà.
July, August, wọ́n máa túlẹ̀. Iye ayẹyẹ wọn tó lọ yẹn, wọ́n kàn fi kọ́ lọ́gbọ́n ni. Ìkànnà ṣe mọ́.
Ìkà ló ṣe fún.
Kò ṣẹ̀ṣẹ̀ yẹn.
Wọ́n ṣe kíní yẹn fún ni.
Gbogbo wọn pátápátá, but ó ti dé ẹ̀san lójú. Ó ní abanijẹ́ tí a kò bàjẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti ìbànújẹ́ náà, ó bàjẹ́ kiri. Ẹ̀yìn á tún fún lẹ́mìí kí ó ti kọ́kọ́ tó fẹ́ kọ̀. Kò ní ṣe yàwù yàwù tó ń ṣe bẹ́yẹn tẹ́lẹ̀. Gbogbo everybody lè yan ẹ̀.
Bàbá, ọ̀rọ̀ Mohbad náà kò tí ì kúrewé o, kò sì tí ì kúregbò. Ọmọ yẹn gan bẹ́ẹ̀ tí mo tí ì sin eléyìí nǹkan sà.
Yes sir. Nǹkan tó wá béèrè léèrè, mo máa dá ẹ lóhùn.
Pẹ̀lú ògo Ọlọ́run sà.
A ti sọ̀rọ̀ yẹn kọjá tẹ́lẹ̀. Mohbad ti lọ, tiẹ̀ ti kúrò. Wọ́n gba, ṣé wọ́n gba judgement ti nígbà tí Délé Gíwá kú? Judgement wò lẹ́gbàá? Nígbà tí Saro Wíwà kú, judgement wò lẹ́gbàá? Ṣé kìí ṣe wọ́n ṣe pa Saro, wọ́n ṣe pa Mohbad náà pa Saro Wíwà?
Ṣé báwọn kan ló jòkó?
Kúdí Abíọ́lá náà wà
Ṣé báwọn kan ló pa Kúdí? Ṣé báwọn kan ló yìnbọn sí bàbá Afẹ́nifẹ́re, bàbá Abraham Adesanya.
Abraham Adesanya, Bọ́lá Ìgè.
No, Adesanya, Abraham Adesanya. Nígbà tó ń yìnbọn títí títí, ó ní Ọlọ́run ní APC tó ń lò àti àdúrà ní ò jẹ́ kí ìbọn yẹn wọnú Mọ́tò òun.
ara òun.
Ok, bàbá ti múra kó tó kúrò nílé. Ìyẹn ní Yorùbá di gidi. You get what I'm saying? So gbogbo eléyìí tá à ń sọ yìí, mo ti ṣe mọ́nú ìwé yìí. Where can we get true justice? Where can we get true justice? Inú ìwé yìí ni mo ti ní wọ́n máa bẹ Délé Fárótìmí, pé wọ́n máa bẹ́ẹ̀ ni, torí fact tó wà lọ́wọ́ ẹ̀ pọ̀ bọ́tọ̀ wọn bá bẹ́ẹ̀, wọ́n lè lọ pamọ́ lé.
Wọ́n ti yanjú ẹ̀ báyìí.
Ẹ kò tí ì yanjú tó hàn. Ó lè bẹ olódodo, ó máa tún gbàbí mí yọ, ó lè má ṣe fúnra ẹ̀ kó gbé jáde kẹlómi tó kó ló anybody.
Ó yẹ ti gba appointment báyìí gan.
Ẹ̀sà ó gbà pọ́n ṣé orí oore tó ìkà tó yọ òtítọ́ tó wà nú ẹ̀ yẹn. Rántí kan tó sọ ní Genesis 27 from verse 21, ó ní ọwọ́ Ísọ̀, ohun Ísọ̀, ọwọ́ Ísọ̀, ohun Jacob. Then nígbà tó sá lọ, tó gba appointment lọ́dọ̀ àná ẹ̀ ní Genesis 30:30, kò perform. Ó dàbí kí irú èmi ń sìn kó ló fi mí sí CAN, pé Tinubu ránṣẹ́ sí mi, àwọn kan ránṣẹ́ sí mi pé kí n máa bọ̀ ní CAN. Mo tẹ̀ máa fa pépà yẹn wájú lẹ́yìn ni. Mi ò lè lọ, mi ò lè lọ bí rọ̀.
Irọ́ ló ń pa mẹ́ ni.
Ibi tó ti mi ò tẹ̀lé dúró síbẹ̀, mi ò fẹ́ lose ọ̀run.
Allah Akbar.
Àwọn tó bá fẹ́ lose, wọ́n ti gbówó gidi wá bí wọ́n ń dá padà ní. I don't want it. Mo mọ̀ pé ọjọ́ kan ni mo wá, mo ti lò ticket tó gbé mi wá, mo ti mọ̀ pé ọjọ́ kan náà ni màá tún lọ.
Return ticket wà ńlẹ̀ báyìí.
Lọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Allah Akbar.
Anywhere láti lè gbé bẹ́ẹ̀. Kì í ṣe pé a fẹ́ lọ lé lọ mú no.
Ibi tó bá ti dé, tó bá ká mọ́ náà ni.
Bí tírélà ṣubú ń bẹ tí ká wà lẹ́yìn, gbogbo everybody ó já pa á lọ nìyẹn. Kò bá sunkún láti bí dé bus stop yẹn ò dé bí tá a lọ.
So wọ́n ṣèkà fún bàbá Ìjẹ̀ṣà ni.
Yes sir.
Yóò sì.
So lórí question tí wọ́n sọ, judgement Abiola dà àárín náà. Deborah tí wọ́n pa tó ló tó pass WAEC tó ń jubilate, judgement ẹ̀ dà? Then again, Arotile, the navy fighter tí Ọlọ́run fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ, ìṣó ti yẹ wọ́n náà reverse lọ́kọlù, judgement ẹ̀ dà? Then judgement Bọ́lá Ìgè dà? Àwọn tó wọlé lọ pátá wọn náà láwọn ọlọ́pàá lọ jẹun. Judgement ti Èkó dà?
Fúnṣọ́ Williams.
Fúnṣọ́ Williams dà?
Dípò Dínà l'Abẹ́òkúta.
Dípò Dínà tó ń lọ sótì odò, ó ṣe jẹ́ ìròyìn ìròyìn. Then Apagun ńkọ́? Apagun pọ̀tẹ́ lábẹ́ ní Abẹ́òkúta ńkọ́? Judgement yẹn dà? So gbogbo àwọn tó ń ṣe kí wọ̀nyí náà la mọ̀. Ṣé kankan mọ̀ sọ? So tí Mohbad, àwọn tí àwọn ọwọ́ ńlá ló wà ń bẹ̀.
Mohbad.
Àwọn tó wà lókè ló wà ń díẹ̀. Ṣe bí wọ́n ṣe postmortem Abíọ́lá nígbà tó máa fi gbé dé Canada, ẹ kíndìnrín àti liver màálù náà bá ń bẹ̀. Ìyẹn náà fi move Canadian embassy lọ sí Ghana pé no, these people are me, because wọ́n ti nǹkan tó fẹ́ ṣe yẹn, wọ́n ti mọ̀ tipẹ́.
Àti ẹ̀rí ara ọmọkùnrin tó jáde nísìnyí, Yomi Fábíyì, òun gbé síwájú pé ah, justice for Mohbad o, a gbọ́dọ̀ ṣe. Bàbá ẹ̀ tẹ̀lé, bàbá Mohbad tẹ̀lé Yomi.
Yes, sir. Justice wo náà fẹ́? Mo ní bàbá Mohbad ṣe ló ẹ̀kan gba létí òun àti ìyá Mohbad. Ṣé judgement máa gbókun wọn lọ́jọ́ alẹ́ dé graveyard ni? Àmọ́ lẹ́nu ọjọ́ 3, ọmọ mi ń sọ̀tì bí kò ju bí 3-4 days ago. Alright, ó ní gbogbo school tó ń lọ nílùú òyìnbó tó ń wà, ó dùn pé kò sẹ́yìn pé wọn tíṣà àwọn bóun ṣe brilliant, kò sáwọn tíṣà àwọn tó mọ daddy òun. Iṣẹ́ yìí ò jẹ́ àní mi ò dẹ̀ kán rá mọ́tò tó ló sọ.
Ó lòun lè rí bí insult tàbí ó sọ sí mi.
Mo tún lọ jẹ́ pé èmi náà lè bèrè lọ́wọ́ daddy mi o. Ṣé mo ti bèrè lọ́wọ́ daddy mi pé kí ló dé all long long vacation wa? Wọ́n ti ṣe fún wọn náà, ṣé fún wọn tó dúró yìí, all long long vacation and tẹríba fún bàbá. Oko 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 oko, ṣé a fẹ́ dìjí mèrè ni? Kí là wà nù oko? So àti tí mo yarí mọ́ ló daddy mi lọ́jọ́ yìí, that was 1973, pé sàmì ò wá sí any long vacation, mi ò wá sí kò mọ́, because àwọn ẹgbẹ́ mi ń lọ sí London, Germany. Kí ló ní London, Germany time yẹn?
Nígbà yẹn.
Wọ́n níbi táwọn bàbá yẹn dojú kọ, kọ́kàn wẹ́ mọ́jọ́, kàn fẹ́ yàwó, kàn fi dáko, kàn máa ṣe bí ká máa ṣe bí àgàtú, but I don't like it.
Bọ́n ṣe ń ṣe lọ́yọ̀ọ́ náà ṣe lóńdó náà ṣe ń bàdàn, the same thing. Ẹlẹ́ran ábímọ tó pọ̀ kọ́mọ lè gbé tírè àsámẹ́gun àsámẹ́gun náà máa tún jẹ́ lálẹ́ nìbàdàn. So, ẹran gidi wọ́n ti tà fọlọ́wọ́, eegun náà máa kó lọ lé fún yàrá tí wọ́n á máa fi òkèlè tí káàkiri bẹ́ẹ̀ ni bó bá tẹ̀ tó ṣe ẹ̀kọ́ náà máa tó fi jẹ́ bọ̀ wọ́n ṣáà ti báyọ̀ sùn ṣáà ni.
So lákòótán sà, lọ́gbẹ̀ẹ́ tó ń wá káàkiri kan lọ bu ọmọ ẹ̀ mọ́lẹ̀.
Yes. Ẹ̀sà kan jẹ́ kó lọ sí kí body ẹ lọ sí mi.
Kí body ni kò tiẹ̀ ń ṣe mí gan.
Ẹ̀mí ti lọ tipẹ́, lọ sí mi. Tó bá wo Job 7, kọ́ kà fún ẹ̀ gbogbo from verse 6.
Tó ń bá wà yẹn lọ, ẹjẹ tó sáré sọ béèrè kan wọlé.
Yes, sir.
Nínú entertainment náà la ṣe wà o. Portable náà, wèrè olórin ìdààmú àdúgbò, òun náà wà mẹ́tò náà ṣe tiẹ̀. Ìyàwó ọba, odidi ìyàwó ọba, wọn jọ ń bára wọn fa gbogbo ẹ̀ báyẹn. Then nǹkan táwọn kan sọ ni pé wọ́n ní ọmọ yìí ní bàbá èyí tó ọmọ yìí ṣe àwọn nǹkan tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tó yẹ kó pamọ́ tó fi ń ṣèṣúra gan tó ti ń gbé sórí social media yìí. Gẹ́gẹ́ bí bàbá, ìmọ̀ràn lẹ ní fún torí ẹ̀ṣẹ̀ máa gbà á mọ̀ràn?
Ẹ kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn, kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn. Ṣé o téèyàn bá ó lè jẹ́ ibi tó máa gbà kú ló ń bá káàkiri ó pé ojoojúmọ́ ló ń wá ibi tá a máa gbà tá a máa fẹ́ ibi tá a máa gbà jáde kúrò láyé. Ó dàbí ẹni tó jẹun tán lálẹ́ á tó lọ́rẹ̀ nǹkan ṣẹ̀dé láti Amẹ́ríkà wà lábẹ́òkúta nítòkú. Kí laago sọ? Ó ní this is 9:30. Ó lè lọ Abẹ́òkúta 30 minutes. Nígbà tó dẹ̀ dé, tó dé Abúlé Ẹ̀gbá, ó kó sábẹ́ tírélà, orí ẹ̀ fọ́.
Tó ti ẹ̀kọ́ sùn nílé gẹ́gẹ́.
So ibì kan náà la máa gbà jáde. Nígbà tí ẹnìkan ló ní Aláàfin tó kú, ibi tí ìyàwó ẹ̀ gbèdì sí kì í ṣojú ọ̀nà títì, òun ló wá dọ̀tí lọ síbi tí dọ̀tí wà. Yeah, nítorí kí àwọn afọbajẹ ló yẹ kó ṣú, àtàwọn ìdílé ló yẹ kó ṣú opó. Báwo ni Ìbàdàn ṣe kan Aláàfin family?
Abẹ́òkúta.
So nǹkan alákàrà ló pàdé ẹlẹ́kọ̀ọ́. So ẹ fi wọ́n lẹ̀kọ́ máa ta eré, kọ́ máa ṣeré wọn lọ. So tó bá dẹ̀ wọ̀ wọ́n máa jẹ́, wọ́n bá dẹ̀ ṣe kí làwọn ọmọ yẹn náà fi dọ́dọ̀ bàbá yẹn. Bàbá yẹn fún ara ẹ̀ pàpà, ṣé ó lẹ́mìí wọ́n tẹ̀ gbé bá ti sígbà àyà ẹ̀? Kí ló fẹ́ ṣe lára àwọn ọmọ àwọn eléwèlé tó kójọ wọn yẹn?
Eléwèlè.
Ẹ̀sà àti tawí tajútajú. So bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. So a ní láti Portable rí wọn tó kó wọn jẹ ni. Tó bá dẹ̀ tó ní kò ṣeé jẹ, tó bá tó fẹ́ tún dànù free nǹkan tó bá dẹ̀ rí ìdí ẹ̀, ọmọdé tó bá lá ẹnu àgbà ń rùn nígbà tó bá yá. So bó ṣe wà ní drug ni, is always on drug. Drug ló ń ẹgbẹ́ ìhun lọ. Ó dàbí ẹni tó fẹ́ lọ bú àná ẹ̀, tó dẹ̀ jẹ́ kí wọ́n lọ mú gúdà méjì àti NSC. Tó bá débẹ̀ lẹ́nu máa jábọ́ fún àná mi ni. So automatically nǹkan tó wà nù ẹ̀ ló fẹ́ sọ fún àná ẹ̀. So kì í ṣọtí ṣé ti yẹ. So bó ṣe rí nìyẹn. Àdúrà mi nítorí abiyamọ, ẹni tó bá dúró ti ìyàwó ẹ̀ níbi tó ti rọbí lọ́sípítù kò ní lè ná ọmọ bí ẹni tí ò rí irú ẹ̀ rí. Àdúrà mi ni pé k'Olúwa tètè fọwọ́ tọ́ igbá ìyá ẹ̀ kí gàlégàlé kó ṣe kí ni.
Ìgbà ìyá Portable.
Ẹ kó lè lọ́ọ́lẹ̀.
Àbí ìbò kíkọ́lá.
So tó bá wò ó, wo fídíò tó ń ṣe, tọ́lọ́run bá lọ́ra ẹ̀mí ẹ̀, tó bá wọ 60, 70, tó bá ń wo fídíò wọ̀nyí, kò ní fẹ́ aṣọ tètè ara ẹ̀ mọ́, kò ní like ẹ̀. So jalajala, youth boy, youth, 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 àwọn kan tì í, àwọn kan tì í. Àdúrà mi ni pé kó má kú. Emperor Pick Peter, ó ní Peter alájà kan, Peter alájà kan, àwọn ẹran ló ń pa nínú igbó. Peter alájà kan, ó ní wẹ́rẹ́wẹ́rẹ́ lè bí yọ gidagida ọ̀yà nípadò ajá ọdẹ kẹ́bù wọn síta, ó bẹ́ fún wọn síta, àṣírí tú. Ẹ wá wò, ṣebí Emperor Pick Peter ló pe Sunny Adé pé egbò wà lẹ́sẹ̀ ìyá Sunny Adé, egbò tí ò lè san. Àwọn eléré yìí náà ti bí Portable náà ṣe ṣe yìí nígbà tá a bí òrò, wọ́n ti já síta, wọ́n ti jára wọn sí òwò já gbogbo ẹ̀ ní but ilé ààfin, ilé ọba tó lọ yẹn ni o yẹ kó ṣe bẹ́ẹ̀.
Yẹ kó ṣe bẹ́ẹ̀.
So but Ọlọ́run àforíjì, kò ní kú bẹ́ẹ̀.
Àmín.
A lè gbọ́n ìmọ̀ àwọn ọmọ ẹ̀dẹ̀ lè bù ní sùúrù pé, "Daddy, why you behaving like this?" Ṣe béèyàn ní Fẹlá tó ń fi pátá rìn? Ikú Fẹlá ló pàyà ẹ̀ tí wọ́n fi táwọn sójà fi ju ìyá Fẹlá bọ́ọ̀lẹ̀.
Àmọ́ ní màmá.
So ìdí àwọn àlè lọ bẹ́ẹ̀ ká má ra ọmọ líle líle bí eléyìí, ṣùgbọ́n àwọn èèyàn tó bá torí wọn ní kó pa o jù pé bò ní sùúrù. But mo mọ̀ pé everything ma die down, orí ẹ̀ sì máa pé. Ẹ̀ kàn pé tó ń speed nínú mọ́tò tí ò bá ti l'accident rí, òun lè ní Wọ́n lè fi 42 minutes wá Ìbàdàn.
Láti Èkó.
Ẹ̀bẹ̀ bọ̀ tó bá l'accident Tí mọ́tò yẹn somersault bí ẹ̀ márùn, tí gbogbo ẹ̀ pa kẹ́kẹ́, tó wo ẹran tí wọ́n ń gé, tó ń lẹ̀, tó ń fi kébé lẹ̀ ìtàn, tó ń fi tán, tó ń fi lẹ̀ apá, ó máa gba driver tó bá jáde lọ́sibítù ni.
lẹ́ẹ̀kan.
Torí bí mẹ́ta láláì gbọ́ràn driver ti lè jẹun. Ìṣẹ́dá kó jẹun lọ́sibítù, àbí kó jẹun ní mọ́ṣúárì, àbí kó jẹun nílé tó ti kúrò. Sọ bó ṣe rí ni.
Bàbá, òjò ti bẹ̀rẹ̀ báyìí, mo rí pé ibi ìgan tutù dáadáa báyìí. Òjò ti bẹ̀rẹ̀, bó olùjò lọ́dún yìí? Àwọn kan ní òru tó mú yìí o, ṣọ́lọ́n ti fi hàn pé.
Ìyẹn kí yóò gbọ́ ọmọ èèyàn ní iye pariwo tójò náà bá rọ ọmọ tó máa fi dóyàn Nàìjíríà ni wọ́n ò fi ṣe nǹkan tó gbádùn.
Òjò.
Àwọn Nàìjíríà lè dóyàn kú sórí nǹkan tẹ̀mí sọ sórí ní gbogbo ibi torí yìí ń sìn. Mo ti fi ewédú, everything mo ti gbìn.
Gbogbo ẹ̀ ló tutù gbẹgbẹgbẹ yìí.
Mo ti Gbogbo everybody domi sáwọn.
Gbogbo ẹ̀ ló tutù yìí.
Tó wà lẹ́yìn lọ́hùn ọ̀yà àti ewúro, everything.
Gbogbo ẹ̀ ló tutù yìí.
Mo sọ fún wọn ní last Sunday pé òjò máa rọ̀ sórí ilẹ̀ yìí before 31st. Òjò rọ̀ ní 12 o'clock ní 31st. So àwọn èèyàn sáré wá bá mi pé, "Daddy, nǹkan tẹ́ sọ yẹn ti ṣe." Òjò máa pọ̀ lọ́dún yìí.
Lọ́dún yìí.
Bẹ́ẹ̀ ni. Then a máa fi dáko ní o.
Ká fi dáko ní o.
Ẹni tó bá ní plot kan tó lẹ́yìn kùlé, kó lọ wá àpò Ghana must go, Ghana tẹ àpò cement, kó gbin úgú, kó gbin gbogbo ẹ̀ sínú ẹ̀, kó fi binding wire spread yẹ, kó máa já ẹ̀fọ́, kó máa ká rodo, kó máa ká tàtàsé, kó máa ká tòmátò nínú ọgbà. Tẹ́lẹ̀ a ní tòmátò síbẹ̀. Then wọ́n tiraka gbogbo all the whole five Yorùbá states kí wọ́n mú agriculture as the most important in their priority this year, so that ká lè reduce oúnjẹ Fúlàní àti málà.
Tá à ń jẹ.
Mo ti sọ fún wọn wà mí. So òjò máa pọ̀, then flood náà máa wà. Flood máa wà ní Benue, ó máa wà ní Kogi, ó máa wà ní Kwara. Then Kwara àti Niger this year, wọ́n máa gbé Nàìjíríà lárugẹ lórí ọ̀rọ̀ oúnjẹ. Wọ́n máa try gan this year.
A máa ṣe bẹbẹ lọ́dọ̀ wa lọ́hùn.
Yes. Then Ògbómọ̀ṣọ́ will be the center of cradle. Lọ́dún yìí, Ògbómọ̀ṣọ́ máa gbórúkọ mi. Something great will happen. Wọ́n máa pín state míì lérí abẹ. Tá a bá ṣọ́ra, ájò Ògbómọ̀ṣọ́ state, Ògbómọ̀ṣọ́ capital.
Yídà kó gba àbí kó jẹ́ pé bẹ́ẹ̀ máa fi capital.
Nígbà tí wọ́n lọ sin ọ̀gá mi ni mo ti rí tí wọ́n lọ sin bàbá tó wà ní Horeb Cathedral. So ni mo ti rí gbogbo kìíní yẹn lérí àyẹn. So automatically this year there is gonna be peace. Ẹni tó bá fẹ́ wàhálà á rí wàhálà. Ó lè kóra, anybody lè lọ fún àwọn èèyàn lówó. The other time gbà tí mo sọ pé ní ti speaker Lagos State pé kò yẹ kí wọ́n yọ lẹ́yìn ẹ̀, pé kí wọ́n yọ lójú ẹ̀ ló ti dá. Ṣé báwọn èèyàn fẹ́ vote ni? Àwọn ìwà burúkú tó ti wù náà á lè fúnra ẹ̀ rí.
Ìyẹn ọba sá.
Yes, about three or four commissioners ló decide àti má contest, pé tó bá jìjẹ́ Ọbaṣá ló máa wà níbẹ̀ yẹn. Àwọn tó rí oògùn ló fi operate. Ó dẹ̀ láyà, ó dẹ̀ wà careless, ó ní ìgbéraga, kò mọ̀ pé òun lè débi tó dé. So kàn jẹ́ kó ṣojú ẹ̀ kàn wá yọ ọ́, so wá lè kẹ́rù ẹ̀. But àwọn kankan, àwọn kan ìṣọ́ra, àwọn kan jákujàku tó kó sọ́fíìsì, wọ́n ti sí ọ́fíìsì ẹ̀ náà lẹ́yìn ẹ̀ sí, gbogbo àṣírí ti tú. Tó bá jẹ́ mi lòun tó bá dá padà, ṣe ló yẹ kó resign from politics. That's tó bá gbọ́n àbí tó lọ́pọlọ tó lè máa lọ́lé lọ́jọ́ kan sí kí àwọn kan tó ń ṣe lórí Third Mainland Bridge tó ń jùyàn síbẹ̀ wọ̀nyẹn kan tó máa lọ ṣerú ẹ̀ fún. So bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Ara lé sí Amẹ́ríkà, ara lé káàkiri. Ó ní nǹkan tó ń like ju obìnrin, ó lóun like àwọn obìnrin ẹgbà olórí ìlú, olórí ìlú. So kò yẹ kó rí bẹ́ẹ̀. So nísìn, nǹkan tẹ́mi sọ lọ́jọ́ yẹn, torí àwọn secret kan wà ní Lagos State tó wà lọ́wọ́ Ọbaṣá o, tó lè kó bá Tinubu, tó lè kó bá anybody, bí just like Atiku. Nǹkan àwọn secret kan wà táwọn Yorùbá ní tó lè shut up Atiku dọ́là.
Tátí kò ní dàbẹ́ pé wà ń lu yìí mọ́.
Tá a dákẹ́ fẹ́m.
Bẹ́ẹ̀ ni pé wà nínú fùrọ̀. A máa yọjú síta lẹ́ẹ̀kọ̀kan ni, àbí kó kẹ́rù ẹ̀ kó máa lọ sí Cameroon.
Bàbá, then church and people, kí lè rí sọ sí?
Yes, ó wà mí báyìí.
Sáré tó kọjá, èmi travel, mò ń bọ̀ láti fi òkú ìyàwó Yemkem, kọ́ lọ́nba àforíjì wọn. Church tí mo pàdé, èrò èrò èrò.
Ó ti tún bẹ̀rẹ̀ o. Ọlọ́run fẹ́ forí jìyà Yedkem, ṣé ó ti ó dá church lẹ̀ kó tó kú nìyẹn? Ṣe bó fẹ́ yà ó fọkọ̀ ó kú? Ẹ jẹ́ pé òwú tó ń rà Ghana àti òwú tó ń rà Nàìjíríà, tó bá fi ránṣọ́ lọ, ìkan á tán jù kan lọ because of the quality control. So ibi tó ń yàn, ibi tó ti máa bọ́ọ̀lẹ̀ ló Dábàá ṣe tó Ọlọ́run àfọ̀rún kẹ́, kí ló kàn wà tọ́lọ́run?
ti bọ́ọ̀lẹ̀ ló ti lọ yẹn.
Ẹ tó fẹ́ lo ipò mi, kẹ́ tó lọ lopò lọ́dọ̀ àwọn áńgẹ́lì ni. Ẹ fi wọ́n lẹ̀ náà.
Àwọn ṣọ́ọ̀ṣì àtàwọn èrò tó ń jáde rẹpẹtẹ.
Ẹ̀sà ó wà ń bí, mo ti sọ síbí, bóyá ò wá síbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Church kan ní problem wa, àwọn leader tó wà ń bẹ̀ ní problem. Tó bá lọ sí school, wàá gba certificate. Tó bá lọ sí church Redeem for 30 years, tó bá máa kúrò ń bẹ̀, ìṣẹ́dá kan lé àkóso ẹ̀, no certificate. Bó lọ sẹ̀lẹ̀ náà, ò ní gba certificate. Ìṣẹ́dá kó lọ títí títí àmọ́sálásí, kó lọ títí kó sú ẹ̀, kó kúrò ń bẹ̀. Then báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ilẹ̀ tí wọ́n fi ṣe Redeem yẹn, ilẹ̀ tí wọ́n fi ṣe mọ́tò Tádébóyè gbà ń bẹ̀, Oyèdépò gbà, àti tí Winners àti Mountain of Fire gbà, tó ń bá fi ilẹ̀ yẹn, ṣó ti yẹ, tó ń bá fi ti Adébóyè yẹn, tó ń fi ṣe oko rice, tí wọ́n fi ṣe oko rice látọjọ́ tó ń ti débẹ̀ yẹn, á ti di world, á ti di Nigeria, á ti di largest rice producer, exporting rice.
Exporting,
Then kí Mountain of Fire kó máa fi tiẹ̀, ṣó ti yẹ, kó kàn máa fi gbin àgbàdo nìkan. Then kí Oyèdépò kó máa fi tiẹ̀ gbin ẹ̀gẹ́. Gbogbo àwọn èèyàn ló máa jáde dáadáa. Wọ́n ṣe ń ṣiṣẹ́ náà máa gbowó, because Nigeria, when you don't, in Nigeria, people who did not render any services to you, they call themselves Oraisa. Then they want money. After collecting the money from you, they now go, they start smoking weed. Àwọn tó kàn ń jáde, ẹ̀wọ̀n lérò nù mọ́. Church kọ́ ló yẹ kéèyàn sá lọ téèyàn bá ní problem.
Bọ́n lọ ń sin lọ́n bẹ́ẹ̀ ní sá.
Ọlọ́run ò sí ń bẹ̀, ibi ìlọ́lọ́run wà.
Ó kan àyà wa.
Ibi ló wà. Ó lóun ò gbé ńlé tán fọwọ́ mọ́. Nígbà tí Jésù máa pàdé synagogue nígbà tó wáyé tiẹ̀, àwọn tó bá ń bẹ̀, àwọn money changer ni. Àwọn money what?
Changer.
Money changer. And they say he drove them away. Ọjọ́ nígbà tí òfin security síbẹ̀, wọ́n sì máa tún padà wá. Wọ́n ti mọ ibi tó ti ń ṣe dọ́là. So ló jẹ́ kí ibẹ̀ yẹn rí bẹ́ẹ̀.
Bàbá, ṣùgbọ́n ibi táwọn wò yìí, ṣọ́ọ̀ṣì yìí, Abiléfọ́ Ọlọ́run wà mẹ́ pé tá a bá pè ń bì, Ọlọ́run á gbà á.
Yes, sir. Ẹ sà, tá a bá fi bí yìí ṣe club house lálẹ́ Friday, tá a dẹ̀ tún clean ẹ̀ ní Sunday morning, a fi ṣe méjèèjì kọ́ o. A dẹ̀ máa wo eléyìí tó wò wọlé jù ní méjèèjì o, because a lò bẹ́ẹ̀ ní Germany when I was in Bremen, in Stuttgart. Ibi tó ń fi ṣe party náà la fi ṣe Celestia.
Ṣọ́ọ̀ṣì.
So àti fọlẹ̀ àti ṣẹ́fìrì àti tó pẹpẹ àti gbèdé. Then at the end of one nǹkan tó àwọn awónáìké, gbogbo àwọn bónà, àwọn Felix Agbájé, Felix, gbogbo wọn àti Agbájé ọmọ Ọ̀ṣọ́fà ìyẹn ní Germany. Bẹ́ẹ̀ náà ní everywhere. Wọn ò jábọ̀ apá ìmúdélé kò jẹ́ ká mọ̀ pé olóògbé ń ṣọdẹ. Gbogbo church torí wọn yìí, rip off ni, rip off ni sir.
Shopping scam wa ni.
Bẹ́ẹ̀ ni sir, òyìnbó ló gbélé wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Ok, tó bá fẹ́ rí àríṣà church yín àti mọ́sálásí yín, ṣé mọ́sálásí ló ń lọ?
Bẹ́ẹ̀ ni, láwọn àwọn àsàlátù wa káàkiri.
Tẹ́ bá ti kúrò ní Friday, kẹlẹ́ gbàgbé nǹkan kan, kẹ padà wá, kẹ wá béèrè pé, "Aláàjì, èló ló wọlé last Friday?" Ó máa bẹ́ẹ̀kì fún ẹni. Gbogbo wọn tó kọ́ ní Mẹ́kà, ó máa lò lé ẹ lórí. Ah, ìwọ gbójú bóyá.
Mò ń tọpinpin.
Ó gbójú bóyá mẹ́rin gbà tó ń gbà lọ́wọ́ yín, kò sọ pé òun náà ò tọpinpin. Then àwọn wọ̀nyí, Jeremiah 5 and 6, ó ní wọ́n ti rí nǹkan kan mọ́lẹ̀ kan tó pè yín.
Ó ní wọ́n ṣe kí ni? Wọ́n ti rí nǹkan kan mọ́lẹ̀ kan tó pè yín. Ẹ̀dẹ̀ tí wàá dénú bẹ́ẹ̀ ń sẹ̀ ẹ̀ lè jáde. That's what he said in Jeremiah 5 from verse 10. That's what he said. Ó ní àgọ́ wọn ti kún fún ẹyẹ. Àbí kò yẹ? So automatically, church kan ní problem. Wọ́n wàhálà tó ṣẹlẹ̀ láàrin Adébóyè àti church tí Wike tó sọ tó finance. Àwọn ẹni kúrò lábẹ́ Redeem. Akin, kí lorúkọ máa ní ọmọ Ondo yẹn?
Ṣé tó dálẹ̀ àbáwo?
Tó pastor ọbẹ̀ wọn àtìyàwó ẹ̀ tó, no, not Akin, ní
Ẹ jẹ́ àmà lọ bóyá ẹ̀ràn.
Next àbúrò tó dá church yẹn lẹ̀, ó ti kúrò ní Redeem. Then Oyèdèpọ̀ pàápàá ti lé, ó ti retire nìkan. Ìwọ náà lọ bẹ̀rẹ̀ tiẹ̀, Abíóyè, tó lọ lágbárí tiẹ̀ díẹ̀ ibi tó bá lè lóde, ó ti ń dàgbà. Torí mi ò ní fi bí ilẹ̀ fún ẹ, máa fi ilẹ̀ fọ́mọ mi ni. Ah, that's the meaning, that's the meaning. Ó ti lóun tó kọ́ big auditorium mi ń sìn. Ẹjọ́ sá, ṣé bí ti Berger Paint ni? Berger ti lọ, Dunlop ti lọ, Michelin ti lọ, Nigeria Textile Mill ti lọ. Tó bá jẹ́ pé textile mill lóyèdèpọ̀ dálẹ̀ tí wọ́n ń ṣaṣọ jáde ń bẹ̀ yẹn, ah, well, go and look at the free zone, what they are producing there. Láti rí pé ilẹ̀ àti kún. But this is about just scrambling, scramble for partitioning. Church ò lè má láfíà bá Nàìjíríà o. Nígbà tí vice president tó wà l'Abuja pẹ̀lẹ́gbẹ̀ẹ́ Buhari, the other man tó vice president wà tẹ́lẹ̀ tó wà Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò was a pastor.
Ní Redeem.
Ní Redeem. Every Sunday ó dẹ̀ ṣe ń lọ bẹ̀. Ó dẹ̀ pẹ̀lú àwọn tó dìtẹ̀ Tinubu, ó pẹ̀lú àwọn tó ní lọ́kàn pọ̀ fẹ́ ṣe president. Then gbogbo wọn yóò yẹ kó wá lọ́kàn ẹ̀. Then wo bí tí Tinubu ti lọ mú bí ghetto. Tinubu lọ wọṣọ gidi sí lọ́rùn. Ọ̀dọ̀ Tinubu lọ ti lọ mọ́tò tuntun. So ẹ wọ́n rú àwọn wọ̀nyí náà, tí church bá jẹ́ church.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá wọ Ezekiel 34 verse 10, 11, 12, ó ní ẹ má pásítọ̀ àwọn èèyàn mi mọ́, ẹ ti ṣe wọ́n ṣùkàṣùkà jù, ẹ ti jẹ wọ́n bó ṣe wù yín. So then number two, the last one, church ò lè gba Nàìjíríà lẹ̀. Church nìṣòro Nàìjíríà. Tí wọ́n bá lock church down, ó wà bí tí wọ́n bá lock church down, Nàìjíríà ló ṣoríire. Go to Rwanda, wọ́n ti lé gbogbo àwọn church, àwọn ọmọ Nàìjíríà ti kúrò mẹ́tàn, wọ́n ti lé wọn. Go and work.
Ẹ lọ ṣiṣẹ́.
Ẹni tó ń gbálẹ̀ á gbowó, ẹni tó ń gbẹ́ kànga á gbowó, á jẹun tó yẹ kó wù ú. Wọ́n á dá store lẹ̀ ní every store tó ti lè ra, convenience stores. Olówó àlẹ́ Amẹ́ríkà, olówó àlẹ́ London, Tesco, gbogbo ẹ̀ yídì, everywhere, Walmart. Ẹnìkan, family kan ló ní Walmart, ó kọ́ àfún káàkiri gbogbo Amẹ́ríkà. So but eléyìí ń sọ ṣókóṣókó, ó ti ń rẹ Mountain of Fire sí. Èyí ó kù 3 years tó máa gbé kúrò láyé.
3 years.
In 3 years is living. Ó wà bí.
Ẹ tó ní.
Ó máa kú pẹ̀lú gbogbo alọ́nilọ́wọ́ gbà ó, gbogbo ẹ̀ ilẹ̀ tí wọ́n gbà wọ́n yìí ló náà san fáwọn ọmọ nílẹ̀. Oògùn náà ni bọ́n ṣe ń rọ́ọ̀bù máìdì pẹ̀lú babaláwo làwọn náà ṣe tí wọ́n lọ. Àwọn àti babaláwo ló ń rìn gbogbo àwọn chọ́ọ̀chì ńláńlá. Wo Jeremiah, ẹ wo ọjọ́ tó scam gbogbo Nàìjíríà. Ó ní kọ́kọ́rọ́ jábọ́ látọ̀run, ẹnìkan ló já sí pé wọ́n lè fi, a lè fi kọ̀ǹpútà design kíní báyìí. Ó dẹ̀ design ẹ̀ nínú kíní fíìmù yẹn bá ní pé ó ní gbogbo àwọn company tó ti tì ṣe pé everything kan máa bọ̀. Nígbà táwọn èèyàn ò tẹ̀lé, ó tún lòun ṣomi, ó gbé NAFDAC number míì sórí tí ò bá mu, ó lẹ̀ mọ́ mi. Ṣé church náà nìyẹn? Then Evangelical Church of Yahweh, every internet prophet, ó ti láwọn èèyàn sí London, ó láwọn èèyàn sí Mugabe, ó ti gbé àwọn èèyàn káàkiri. Wọ́n fún ní feedback, ó dẹ̀ fi ṣe evening paper. Nǹkan tó ṣẹlẹ̀ ní London rèé o, nǹkan tó bá ṣẹlẹ̀, ah, pẹ̀lú àwọn àdèdè wọn àtọ̀ television CNN àgbẹ̀, ah, Ọlábàyọ̀ gbóná Ọlábà. Ó ti pass through the stations. Every day is stroke. So.
Bàbá, fáwọn tí ọmọ fẹ́ ràwé tó wù àwọn káwọn náà ní lọ́wọ́, nọ́mbà wọn lè pè sí, bó wọn ṣe lè kàn sí yín táwọn àfi gbàwé?
Yes, sir. I have about 21 countries to go.
Wow, tẹ́ fẹ́ pin lọ.
Tí mo ń lọ. Mo ti ṣiṣẹ́ tèmi tán, mi ò ṣe fowó. Bó jẹ́ èèyàn 15 ló kà á, ó ti tó o. Mi ò fẹ́ ra jet kí n tó kú. Mi ò dẹ̀ fẹ́ kọ́lé lẹ́yìn tá a bá ti kúrò níbí. Mi ò fẹ́ kọ́lé five bedroom flat mọ́. Ibi tí mo lè sùn, tí mo lè jí, tí màá jí láàárọ̀, tí màá lọ wo ìgbín, ẹdìyẹ, pẹ́pẹ́yẹ, bí mo ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ yẹn, kí kò máa rí gbogbo ẹ̀. Ọjọ́ tí pẹ́pẹ́yẹ bá wù mí jẹ, máa pa kan bẹ́ẹ̀. Then mo dẹ̀ fẹ́ lọ South Africa láti lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe tilapia àti croaker, torí ilẹ̀ tí mo ní ń sìn, omi gbabẹ̀ kọjá.
Lẹ́kọ̀ọ́ àbí lóńdó?
Náà mo ti lọlé, mo lọlé.
Òde ayé.
Ẹ bẹ́ẹ̀ sà, ilé kòkó ní ṣe. So it's just like that. Ilé tí mo ṣe lẹ́kọ̀ọ́ ti tó, ó ti tó. Kì í ṣe pé kàn jẹ́ pé pósí mi délé kan máa ṣí àmọ́ ń kú yẹn, wọ́n máa pè mí lọ́nkú ní age of 85. Ah no, wọn ní tètè lè sìnkú yẹn náà, kó má jẹ́ pé òkú ẹlòmínà gbé wá tó wá látàbẹ̀òkúta. So wọ́n á rí mi, wọ́n á máa ogun tí Máa tún bá wọn lọ school, lọ gbá bọ́ọ̀lù, máa lọ bá wọn tíṣà wọn.
Ẹ máa ti dú ẹ̀ láàrin wọn.
Àwọn tó bá mọ science nígbà àfi wọn sí University of Lagos, àsanwó school fees wọn.
That is your plan.
That's my plan.
Then how soon will this come into reality?
It could be next year, it could be upper year, because 30 years ní ti pé.
So you are going back home very soon.
Yes, I'm going back home.
Wow. So àwọn tí wọ́n wà lórí ìkànnì bí wọ́n ti ìkan bá Engineer Moses Ọ̀dẹ́kúnlé Ọlájídé, wọ́n ní kẹ́ fáwọn ládùú àti wàhálà mi àfikà, wọ́n ní kẹ́ gbàdúrà fáwọn ká máa fi yẹn ṣe lọ. Ẹ yá bèrè question ẹ̀.
Daddy, nípa oyè Aláàfin, wọ́n ní pé kábíyèsí ọba Ọ̀wọ́adé tó yẹ kó jẹ́ Aláàfin wa, Aláàfin wọn nílùú Ọ̀yọ́, wọ́n ní ó pé láti ìpèbí bó ti padà lọ sí Canada. Ǹjẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ sí eléyìí sà?
Ẹ̀yin aráàlú lẹ́ẹ̀ máa mọ̀ pé ogun bá yín, ogun ti jà yín, torí ẹ̀sìn bí tí wọ́n ti fọba jẹ. Àwọn fọba jẹ yín bíi mẹ́jọ gbà tí mo bá yín dá sí lọ́jọ́ yẹn, ó dà pé mẹ́fà ló kù sáà márùn, méjì ti kú dànù. So wọ́n ṣẹ̀ ti ń gbé owó fún Ifá nílùú yín, ìsọkúsọ ní Ifá máa sọ. Ó ti sọ̀sọ́kúsọ fún yín sìn. Ìbáwù kó lọ Cairo, ìbáwù kó tún ya Mẹ́kà tó bá ń bọ̀, kó dẹ̀ tún ya kó ya Italy, kì í ṣe òun ló yẹ kó jẹ o. It's not the right one.
So Ọ̀wọ́ Adé ìkọlù ẹ kó wà níbẹ̀.
No. Mo ti sọ sí interview. Ó kàn pé governor yẹn lágídí ni. Tí ó bá gbó fẹ́ oore fún ìlú yẹn, ó lè gbé file yẹn kó wá lóru, kó pe commissioner for chieftaincy affairs, a jọ ṣe ẹ̀sìn bíi àtàn candle yẹn, a lọ compare mọ́ àwọn tí Ifá mú lọ́hùn. Ẹni tó rí i pé Aláàfin máa kú nínú kòtò, tó dẹ̀ ní 4 hours time ọba Ìbàdàn máa kú, tó dẹ̀ pé exactly 4 hours tọ́ba Ìbàdàn kú, ẹni tó ríran yá ṣe padà lọ bá, so that mi ò ń sọmọ Ìbàdàn, mi ò jẹ́ Aláàfin, mi ò dẹ̀ ní anything lọ́yọ̀ọ́. So automatically, nígbà tí ó ti ń pẹ́ jù, ìyẹn ò kan governor. He is supposed to do the needful. Nǹkan táwọn aráàlú need nìkan nìyẹn. Nípa tí bí governor ṣe débẹ̀, àtàbújá náà ti tó àtàwọn PDP, kì í ṣe ìbò ló gbé débẹ̀, àbí kò yẹ yín sí? Bọ́dé eléyìí tó náà fẹ́ ẹni tó lè máa lọ wọlé bá wọ̀dé wọ̀dé kó má tún mú lọ sọ́dọ̀ wrong people. So ìbá ti fún wọn, but ó sọ nínú ìwé Proverb chapter 1, chapter 3, chapter 6, then ó dẹ̀ tún wá sọ again ní 16. Ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Ibi tí Ọlọ́run sọ la ṣe máa padà sí. Ẹni tó fi jẹ ìyà aláìsàn ni kò ní pẹ́ kú. Wọn ò tí ì fọjọ́ ẹ̀hàn mi ò bọ̀, kò gbádùn. Dẹ́nìkan tí gómìnà dẹ̀ fẹ́ fi tó fi pamọ́ sí lọ́wọ́, gbogbo ayé máa rí. But nígbà tí gómìnà bá lọ tán, torí wọ́n máa lọ sí court, court dẹ̀ máa yọ. Kò sí bó ṣe lè ṣe. Ìjọba tí gómìnà yìí máa tán, so wọ́n á lọ sí court. Wọ́n yọ Dasuki, Abacha yọ, wọ́n yọ Lágbẹ̀gì ní Ọ̀wọ̀.
Ọlátìrọ̀ Lágbègì.
So kì í ṣe alákọ̀ọ́kọ́ rè. You get what I'm saying? So he said everything, but àwọn ọmọ èèyàn là ń da nǹkan rú. Stubbornness ló ń worry governor yẹn, because ó ti kó nǹkan tó rò pé ẹbí òun ò lè jẹ́ tán.
Then ẹ̀dẹ̀ ayé dẹ̀ tí ó ti ṣí fún kó ṣe fẹ́nu ẹ̀, but only man propose, God disposes.
God disposes.
So eléyìí tó ń ṣe yẹn, tara ẹ̀ ni wọ́n ṣe máa yọ ẹni tó fi jẹ́ yìí. So ẹ̀yin ní kẹ́ padà, kẹ́ dúró sórí ọwọ́ yín. Tẹ́ bá ti dúró sórí ọwọ́ yín, tí ẹ̀ tẹ́ ẹ̀mí kan, ó máa bá o, ó máa ṣe kí ni, ó máa bá o. Ẹni tó fi jẹ ọmọ ọlọ́mọ, ó níṣẹ́ lọ́wọ́, is an engineer by profession. He can feed his house, he can feed his family. But tó bá wo Proverbs 16 yẹn, 28, then Romans 2 verse 5, then First Samuel 15:23, then Psalm 32 8 and 9, then Proverbs 29 1 to 3, Hebrew 3:15, then Exodus 7. Then he now said, stubbornness don't prove yìí, ó máa jìyà ẹ̀. He may end up having liver problem, kidney problem.
Ṣé Mákindé?
Yes, because kì í ṣe nǹkan tó máa lè náwó ẹ̀ ló máa rí. Then ẹ rántí nínú 1 Samuel 16, ó ní kí Samuel lọ jọba, kó lọ yan ọba fún wọn. Nígbà tó débọ̀ ní gbogbo àwọn tó wọṣọ gẹ́rẹ́jẹ yìí, tó kàwé ní Manitoba, tó kàwé everywhere, ó ní wọn ò sí ń bẹ̀. Ó ní ṣùgbọ́n ọba ò sí ń bí yìí o. Bàbá, ṣé òṣì tún lọ́mọ mi? Ó lóun lẹ́yọ̀ kan.
Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ ẹ ló wà níhìn bí? Òun dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù, ṣáà wò ó, ó ń ṣọ́ àgùntàn. Samuel sì fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú wá, nítorí a kì yóò jókòó títí òun ò fi dé yìí. Ó sì ránṣẹ́, ó sì mú wá. Ó sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti wò. Olúwa wí fún un pé, dìde kí o fi òróró sá ní àmì, nítorí òun náà ni èyí.
Òtítọ́. So ọ̀rọ̀ ọba òun ṣe nǹkan tó fagídí, ó dàbí catapult ní tí wọ́n fi pẹja pẹran. So tójò bá ti ń pa, tòrùn ti ń pa, dàbí èdè wàá fà á bí eléyìí àdẹ̀já. So gbogbo àwọn èèyàn tó fẹ́ràn ìlú òkè ń pọ̀. Tó bá wo landlord association ládùúgbò, bí àwa 32 takọ́lé, wàá kàn rí pé àwọn méjì kan kàn dìde àbí láti ṣe lé afẹ́ ṣe gate, afẹ́ ṣe tọ̀hún, àwọn tí ò níṣẹ́ láàrin wa. So wọ́n á jòkó sórí table, wọ́n náà máa fi lágbájá jẹ chairman, wọ́n ti rò ó, wọ́n á fi lè jẹ treasurer, ilé ìjọba jẹ secretary. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn fẹ́ máa jówó ni. Ṣùgbọ́n tẹ bá wá ní no, ẹ̀yin lẹ kó wa jọ, a máa ronú sí ibẹ̀ ló máa kú sí. So Mákindé ti kó tiẹ̀. Kí ló ṣẹlẹ̀ sílùú yẹn? Mineral resources tó ń wà ń bẹ̀ yẹn ni. The place is endowed with many things. State yẹn àti Ondo State, mi ò mẹ́ni tí wealth tiẹ̀ pọ̀ jù. So àwọn gómìnà wọ̀nyí kẹ̀, wọ́n ti ní àwọn tó ń kó wá láti China ti bí tọ̀hún tó ń so ẹni tó máa lè control tó ń bá kúrò náà wá. Mákindé ò fàlàáfíà Ọ̀yọ́, business tiẹ̀ ló ń protect. Ṣe bá àárín ìgboro ní bọ́ǹbù ti dún lọ́jọ́ yẹn tán, findings yẹn dàárọ̀ yìí wọ́n parí ẹ̀. Ṣe bíbẹ̀ náà ti pín rice táwọn èèyàn tún ló ju ọmọ rice yẹn dàárọ̀ yìí, wọ́n rí jẹ, wọ́n ti kú dànù, àwọn ọmọ ti kú lọ rẹpẹtẹ, àrí rice jẹ. Àwọn tó fẹ́ wá ṣe rice pápá, àwọn alábọ̀ọ́dọ́, àwọn tó ń ṣe fún lówó, gbogbo ayé ló kówó sápò Oríyọmí. Then ẹni tó wá fẹ́ kábíyèsí tó ṣe gbogbo ẹ̀ náà, they are all young ladies. So Bíbélì tẹ̀sán pé nǹkan tọ́wọ́ tún bá fẹ́ ṣe kọ́wọ́ sí máa ṣe. Everybody wọ́n sọ ríṣiríṣi ọ̀rọ̀ jáde-jáde lórí kí n bọ̀ àwọn yẹn ò ní wọn ò normal. Ẹni tí ò normal ní Yorùbá ń pè ní kò normal.
Bàbá, a jẹ́ pé àwọn Ọ̀yọ́mèsì, a jẹ́ pé wọ́n lè sọ ìdá àwọn mú wà yẹn ní kókó.
Wọ́n ti fún lórúkọ tẹ́lẹ̀, orúkọ ti wà lọ́dọ̀ Mákindé. So kí ẹni tó gbọ́ wọn lọ sí kóòtù ló ṣe dájọ́ yẹn.
Lukmọ̀nù Gbadé.
Gbadegẹṣin. Gbadegẹṣin ní oníníléèjì Fúlàní dẹ́nu wọn àti Tàtíkù àti gbogbo wọn náà ló ń wa kùsà ń bẹ̀ yẹn. So àwọn ló gbé lẹ̀, ó dẹ̀ ti ní ọwọ́ ẹ̀ ti dọ̀tí gan. Gbadegẹṣin lẹ́yìn tó ṣe tó ló ti sá lọ sí Àbújá. So ọmọ yẹn lẹ́gẹ́lẹ́gẹ́ nìkan ni, lẹ́gẹ́lẹ́gẹ́ ni ọba yẹn.
Lẹni tí Ọlọ́run yàn.
ẹni tó South Africa ló ti wálé, South Africa ló ti wálé. Ṣó ti yẹn ń sè? Then wọ́n ti jíṣẹ́ yẹn fún 5 years kí Aláàfin tó kú.
Lọ sọ fún ẹni ìtọ̀hún.
Bẹ́ẹ̀ ni sà, ẹni ìtàn lórúkọ ẹ̀, ẹni ìtàn lórúkọ ẹ̀. Then ẹni ìtàn lọ́ba tí Tinubu jẹ fún wa àti Aláàfin, orúkọ wọn bára mu.
Tó bá bí Aláàfin, tó bá bí Ọ̀ọ̀ni, ó mọ̀ the right Aláàfin.
Ọ̀ọ̀nìrìṣà gan mọ̀.
Yes, but his hand is tight. So
Tó bàbá, àwọn èèyàn báyìí, wọ́n níṣẹ́ ń bọ̀ ní UK, Richmond ní onígbà ọ̀lẹ́ ń bọ̀ ní UK.
Ó di first.
Ọláyíwọlá Richmond, yeah.
Ó di first week in March.
Kẹ́ tó wá sí UK.
Kàtó fẹ́ lọ launch ìgbé tiwọn. I normally respect them a lot.
Ọláyíwọlá ṣe ti gbọ́, bàbá ń bọ̀.
Gbogbo àwọn Nàìjíríà tó wà ní London, ó yẹ ká kí wọn kú òpin. Wọ́n ń jẹ ìyà. Lágbára Ọlọ́run, ọdún ìlọ́lọ́run máa dé wọn ládé.
Amen.
Because gbogbo wọn tí wọ́n fi ń wálé, iye tó ń ta ticket ní Ghana, tó ń tà fún Ghanaian, ó yàtọ̀ sí iye tó ń tà fún Nàìjíríà. Ìwé tó ń gbà wọ́n yẹn, owó dẹ́ndẹ́ náà fi gbà. Ṣó ti yẹ ń sìn? Then gbogbo ìyà tó ń fi ń jẹ wọ́n, ó ti pọ̀ jù.
Ní UK.
Yes, but ọdún yìí ló Ọlọ́run ló máa compensate wọn this year. Ó lóun dẹ̀ máa bùkún gbogbo wọn tó máa yà wọ́n lẹ́nu.
Amen.
UK, Canada àti Germany. Germany ti ń deport àwọn èèyàn láti April last year silently.
Ló ń ṣe é.
Àwọn èèyàn ò dẹ̀ mọ̀, àti France. Ṣé ti yẹ ìjọba wo bọ́ọ̀lù ṣe ń promote àwọn ọmọ Nàìjíríà ní PK ní parliament, wọ́n sì wá rí pé nǹkan tá a ṣe là ń ṣe, kí ni là ń jẹ ìlú ìná ti ṣe bí nínú prime minister àwọn kan ti béèrè rí, ó béèrè lọ́wọ́ àwọn Nàìjíríà pé owó Nàìjíríà tó ń jí wá sí UK àti outside the country, tó bá jí nílùú míì, ìlú yẹn á ti kú. So to round it up, fẹ́ni tó béèrè question Aláàfin, mo rò pé ó ka lára Aláàfin tuntun ṣe ń bọ̀ lọ́nà.
Tuntun ń bọ̀.
Kì í ṣe léyìí.
Kì í ṣọ̀wọ́ adé.
Kì í ṣe Bó tiẹ̀ Bó tiẹ̀ lé, kò sẹ́ni tó lè lágogo ọjà.
Adéròmú. Agogo ọjà.
Òun fúnra ò lè dúró, kò lágogo ọjà. Ó ti sá lọ sí, ó ti kọ́ lọ kúrò nílùú as refugee now, so kò lè dúró de ìjà, ó lágogo ọjà. Sórí kan téèyàn méje bá dìpọ̀ ní kò ní tùfù. Ìyẹn ni Proverb 1, the last five verse. Ó lèmi yóò rẹ́rìn ìdààmú wọn nígbà tó bá dé bí àfẹ̀yíká ìjì. Ó mú mi rántí ìgbà tí ọba Ondo Adésànyè, Babangida ló fi jẹ, ọ̀rẹ́ Babangida ni. Then nígbà tí mo sọ fún bàbá yẹn ní time yẹn pé bàbá, ìlú wa ní gbogbo kínní, gbogbo nǹkan tẹ́nu ṣe, ọba yóò tọ́ sí ẹ. Gbàgbàgbà, yes. So gbà tó wá yá, Olúwa tó wá fi vision kan hàn mí after some year pé kí n lọ bá pé Redeem tó sásá bẹ́ẹ̀ yẹn o, Redeem ò ní gbé o. Ṣùgbọ́n ọjọ́ tí ó bá máa, tí Olúwa máa fi hàn, mo bá àwọn afọbajẹ́ wà láàfin, mo drive lọ sóńdó ni. Wọ́n ní níbo ni kábíyèsí lọ? Wọ́n ní kábíyèsí ò sí nílé, ó lọ sí Holy Ghost. Mo ní kí wọ́n sọ fún pé the last Holy Ghost ẹ̀ ló lọ yẹn o. Then lẹ́yìn Holy Ghost yẹn o, àdúrà tó lọ gbà, ó ti gbà o, but lẹ́yìn ikú ẹ̀ ní judgement máa jáde tó máa fọ́ pé ó ní right láti jọba. Nígbà tó kú tán ní judgement jáde. Then Ọ̀ọ̀ni tó kú kẹ̀rí, ó lẹ́mi useless boy nígbà tá a pàdé ní airport.
Ìyẹn Olúbùsí èrè lójú ogun.
Bẹ́ẹ̀ ni, tó ń gba contract tó dájálẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, torí tí àlàáfíà bá wà, torí Babangida ti gbé contract tó pọ̀ tó pọ̀ tó pọ̀ fún ó dẹ̀ láìkó obìnrin bíi wèrè. Mi ò mọ nǹkan tó ṣe àwọn Aláàfin wọn àtàwọn Ọ̀ọ̀ni wọ̀nyí tó gbé àwọn ti fi bàtà obìnrin wọ́n fi wọrí látọ̀run wá o, kò yé mi. Nǹkan rere tó yẹ kó gbé ṣe pọ̀, ó pọ̀.
Obìnrin náà dá láàfin.
Jọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin, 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 obìnrin.
Obìnrin dá láàfin.
Ẹ sà, máa jẹ́ ká yọra wa lẹ́nu, máa fi gbogbo kan lẹ̀ fún ẹ, wọ́n bíyàn nù. Tẹ bá rí gbogbo ẹ̀ lẹ́yìn tí yẹn lọ, ó pàdé mi l'airport, ó ní mo jíṣẹ́ pé òun máa kú. Ó ní gbogbo àwọn ẹsẹ̀ lẹ́ẹ̀gbẹ́ ẹ̀ tó dájú ẹ̀, wọ́n ti gbàdúrà fún òun, everything ti wà okay. Mo ní mo wá rántí jùlọ Caesar. Ó ní, "Eyes on you undo creation, you have to walk upon a plenary day without a sign of profession." Ṣùgbọ́n gbàtọ́ fẹ́ pa Caesar, ó ní kí Caesar beware of Ides of March, February 14. So then Caesar now said, "Today is the Ides of March." But the soothsayer said it's not gone. Ó ní okay. Ìyàwó ẹ̀ tó wá sọ fún Calpurnia tó sọ pé, "Caesar, don't go out today." Ah, so ó ní, ó wá ní Caesar wá dá lóhùn. Ó ní, "We are two lions born in a day, but I, Caesar, is the strongest. But if thou be immortal, Then ìyàwó ẹ̀ wá sọ, "Alas, my Lord, your wisdom is consuming confidence. Do not go for today, call it my fear that keep you at home." Oníṣàṣìyà send a lie. Give me my robe. Ẹ̀kọ́ lọkùnrin kú. He move. Then tó wá dùn jù gbà tó wá dé capital house, capital Brutus tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó rí last lálẹ́ àná yẹn. Orúkọ ẹgbẹ́ ọwọ́ ẹ̀wà làwọn tó stab Julius Caesar mọ́ orí ìjókòó. Ó ní, "A true but true, even you, Brutus." Then the Cicero, who is 80 years old, they forge his signature. Ṣe pípẹ́ tó ní forge kan, wọ́n forge his signature ẹ̀. So bí Julius Caesar ti kú ní. So automatically, báláàfin ṣe bá mi fà, èmi dẹ̀ kúrò.
Ìyẹn náà ní.
Ní ọ̀ní mo ṣe wá sọ wọn ní sà bí a ṣe jọ ń lọ sí London yìí, bí èè náà ló wọ̀ o, wọn náà máa dì í sí pálí wa ni o, wọn rúdù sí wòlíì o. Psalm 109:12 and 13. You don't talk to prophet anyhow. You don't gang up for prophet, you fall. So at times mo máa ń pìtì àwọn èèyàn mi náà kàn sọ̀rọ̀ lórí blog bala bolo bala, wọ́n máa jìyà àkànní sí ń bẹ̀ ni. You don't talk to prophet anyhow. Prophet is ẹgbà ló máa ń wà lọ́wọ́ prophet all the time.
Ẹgbà.
Ọ̀nà ènìyàn kòkòrò mi tó wà yẹn. Then àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ pé kí ló dé tó fi nà wá. So gbogbo yẹn is a story, but ó ti kúrò ń bẹ̀. So bí ó ti ṣe rí nìyẹn. So new Aláàfin is coming. Nígbà tó máa di the second week, Ọ̀ní kú, wọ́n gbé wálé. Yẹ̀yẹ́ tó tiẹ̀ wá rí, yẹ̀yẹ́ tó kọlu Aláàfin báyìí yẹn, abọ́bakú tún lé ọlọ́kútọ́nù.
Ìyẹn tó kọlu Ọọ̀ni nígbà yẹn.
So time yẹn, so kírú ẹ̀ má bàa tú, mi ò fẹ́ dá sí wọn púpọ̀, kàn máa bá
eré àníyàn wọn lọ.
Bọ̀dá di ẹni kọ́ máa máa sọ̀rọ̀ sí prophet anyhow. Wàsíù Àyìndé tó wá bú àwọn àáfàá yẹn náà, prophet ni wọ́n.
Ṣé ìwọ ló fi wọ́n jẹ prophet?
Wọ́n ga ni.
Aláàfáà ò kì í ṣe prophet. Aláàfáà wà nípò àwọn Adébóyè, Oyèdépò, àwọn ìpẹ́ rẹ̀ ni wọ́n. Ṣé aṣọ tó ń dàbò orí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ńtẹ́ tó ń ṣe fíìmù yìí ti lọ blog yìí, bó ti lọ káàkiri Saudi, ó ti bọ̀ nú oorun sára ẹ̀, ó ti lọ soko, ó ti wọ́ trọ́sì àwọn lọ́hùn. So tó bá dọ̀là ń sìn, Kazeem á jẹ́ chief imam. Chief imam bẹ̀rẹ̀ ní ìdòṣe, kò sí lọ́kàbọ̀ mbẹ́. So àwọn èèyàn ṣe wòlíì, wọ́n ṣe wòlíì o.
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Wàsíù sọ sí wọn, kò ṣe pé Wàsíù Àyìndé kọjá àyè ẹ̀ rárá.
Ẹsẹ̀ àwọn ló kọjá àyè ara wọn, àwọn ló lọ bá ń lé ẹ̀. Ilé mi mo wà, kì í jẹ̀bi ọ̀rọ̀. Kí làwọn pápò kọrùn fún? Wọ́n fẹ́ lọ pẹran ní àbọ̀ náà pa, àbí wọ́n náà pa náà máa ń bẹ̀. Ṣé wọ́n ta òkú Èkó nílé Wàsíù ni? Ah, ó dàbí wọ́n tó bọ́ọ̀sì, ó gbé ìyàwó léjì obìnrin títí kó má ní pọ́ọ̀sì. So wọ́n tó gbé pọ́ọ̀sì kọ́rùn yìí ń sìn, wọ́n tó bá fáwọn ọkùnrin wọ̀nyí ń sìn, wọ́n á ti máa wá bí tó máa fi bọ́ tó wá ti ṣí pẹ́pẹ́pẹ́. So ẹ jọ.
So, sir, for our viewers on HCS TV, sir, so can you let us know how you are in